Èsúsù mi.
Táǹkùnrin.
Ẹbí mi ẹ̀gbọ́n rẹ náà ni.
Wẹ̀yìn wò, èmi rò ó rèé.
Èsúsù mi ẹ̀kú. Ẹ̀mí kan tí gbogbo ayé ń pè nígbà òrìṣà. Lúbúlúbú. Gbogbo ohun tó ń ṣe ní kọ̀rọ̀ yàrá rẹ̀, mo fẹ́ mọ̀ báyìí. Ìwọ́dà jẹ́rìí ọ.
Ojú mi o, ohun tó kété bá bá lẹ̀ sọ ni rẹ̀ gbọ́. Láti wákàtí ọ̀wọ́ yìí ó ti dé mú.
Bàbá o. Àwọn ó to the 90 gays.
Ojú mi dáadáa. Sórí ó ní ohun tí mo fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Aṣọ ọrùn rẹ̀ wùn mí pọ̀.
Àyìn náà dààmú jàgò ọ̀la.
Pátákó àwọn eléyìí ọ̀láàánú o, ojú ẹ̀jẹ̀ lójú wọn o.
Lọ́ọ̀rì bomi sára káwa méjèèjì ó ṣe tán káwa tọba sí ọ̀la. Ẹbọra ògèrè tí ń gbé lágbede méjì òun ọ̀run ayé wọ́dà mo fẹ́ rí ọ o.
Èmi ọmọ ológo easy mami kẹ́lẹ̀ sọ pé pọ̀ ó pọ̀ fún mi ní sẹ́ẹ̀. Wọ́n ti rógò yẹn wá wò pé ká lo short cut. Èmi àsọmọgbọ́n mo ká.
A máa wá kúrò ẹ̀sìn wa ni. Opportunity tó bọ́ sí wa lọ́wọ́ a lè miss ẹ o.
Àná mo lórí ìbú wo ní ké.
Àmì.
Sábà ẹranko tẹ̀ ń sìn nínú ìlú ìlérè.
Kí ló ṣe? Ọmọ rẹ rèé o, ọmọ rẹ rèé o.
Ẹ jọ, kí ni gbogbo rubbish tẹ́ ẹ ṣe yìí?
Ìlú tẹ́ ń wò yìí kì í ṣe ìlú tẹ́ ẹ lè wọ o.
Sórí burúkú lẹ́kí mọ́ yín ni.
Yún àwa.
Ẹ̀yin méjèèjì ni mo sọ.
Táàpọ̀ rí mi o. Àwọ̀ ẹni bá kọrí mi níbi igbe ara ní àrà ń ké wọlé igbe ara.